Ah, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ wá gbọ́ o, àṣírí ti tú o, àṣírí ti wá tú báyìí finally, àṣírí ti tú báyìí finally. Àṣírí fóònù tí Wùnmí mú tí Mohbad ń bàjà sí, àṣírí ti tú. Àṣírí nǹkan tó wà nínú fóònù ó ti tú o. iPhone tí Wùnmí mú nígbà tí Mohbad jáde láyé tán, àṣírí ti tú finally. Hey, ẹ̀yin olólùfẹ́ mi, wonder shall never end. Ṣé bí mo sọ fún yín, mo ní àṣírí ò ní yé tú. Ọlọ́run, mo sọ fún yín, mo ní àṣírí kò ní yé tú until tá a bá rí justice fún Mohbad, òun làṣírí máa tó yé tú. Bí justice bó ṣe ń pẹ́ tó, bẹ́ẹ̀ náà làwọn àṣírí ṣe ń tú. Àìmọye àṣírí tá a mọ̀ tó tún sì máa tú o, but eléyìí ti tú báyìí sìn, ó ti wá fi ojú àṣebi, ó ti wá fi hàn báyìí. Ẹ̀yin lólùfẹ́ mi, ṣé ẹ mọ arákùnrin tó ń pè ní Starboy? Mi ò mọ̀ bóyá ẹ mọ̀. Arákùnrin yìí kò gbé ní Naija, òkè òkun ló fi ṣe ibùgbé, UK òun ló fi ṣe ibùgbé. Starboy ni wọ́n ń pè, is a very popular man. Starboy ni wọ́n ń pè. Òun ló bọ́ sórí social media lónìí, òun gbọ́ pé Wùnmí ó ń bá bàbá Mohbad jà, ó ń bú bàbá Mohbad, ó ń yàkàyàkà bàbá Mohbad. Sórí ẹ̀ burú ni? Ṣó ya wèrè ni? Ṣé nǹkan kan ṣe ni? Ṣé torí pé àwọn dákẹ́, àwọn ò sọ nǹkan kan, àwọn sì ń wo ibi tí àwọn ọlọ́pàá Naija tó fẹ́ bá ìwádìí wọn dé àbí ọ̀rọ̀ wọn dé? Ó tiẹ̀ tún wọn ìpè fún àwọn ọlọ́pàá náà, ó yàkàyàkà gbogbo àwọn ọlọ́pàá Naija, ó sọ̀rọ̀ sí gbogbo wọn níbi tí inú gbé ń bí dé, ó sọ̀rọ̀ sí gbogbo wọn. Ó dẹ̀ ń sọ fún mi pé Wùnmí, má jẹ́ má tọwọ́ bọ̀ mí lẹ́nu kí bá máa gé ẹ jẹ, má tọwọ́ bọ̀ mí lẹ́nu kí bá máa gé ẹ jẹ. Ó ní òkè, ó ní ṣé àmọ́ nǹkan tó fa ìdíjà wọn, ìjà tó ń jàbọ̀ láti Kòròdú? Ó ní ṣé àmọ́ nǹkan tó ń fa ìdíjà wọn? A ní àmọ́ làáhàn wa ni bàtà ń ké lódùfẹ́. Ó ní òkè, ó lóun máa gbé wa débẹ̀. Ó ní ṣe mọ̀ pé Mohbad ó ti ń gbọ́ fèrèfèrè pé Liam pé kò kí ń ṣe ọmọ ẹ̀, pé ọ̀tọ̀ lẹni tí ó ní Liam. Ó ní ìwádìí yẹn ni Mohbad ṣe lọ́wọ́. Ó ní bí ìkọ́nú àwọn bó ṣe receive fídíò yìí nìyẹn. Ó lóun ò tiẹ̀ mọ̀ wípé ẹni yẹn máa ju fídíò yẹn sí Mohbad. Ó ní fídíò ibi tó ti ń collabo Wùnmí, ó ní ibi tó ti ń collabo Wùnmí, ó ní fídíò bẹ̀ ni wọ́n jù sí Mohbad. Ó ní àwọn mẹ́rin ni wọ́n ń collabo Wùnmí. Ó ní ọmọ Ìyábọ̀ Òjó Priscilla, òun náà wà láàrin wọn ní ọgọ́rùn lọ́hùn. Ó dàbẹ̀ ní pé àwọn bàbá láyé yẹn ni ẹ sá mọ bọ́n ṣe máa ń ṣe àwọn sister wa torí owó. Ó ní Wùnmí ti jẹ ọjà, àṣé Wùnmí náà máa ń jọjà. Ó ti fín gbogbo ẹ̀, ó ti lálílá, ó ti fín fífín, ó ti wá weak. Ó ní kò mọ̀ pé wọ́n ń fídíò òun. Ó ní bákan náà Priscilla ọmọ Ìyábọ̀ Òjó, ó ní àwọn méjì ló mú yẹn, àwọn mẹ́rin mú Wùnmí. Ó dàbí pé inú room kan náà ni gbogbo wọn wà. Ẹ mọ àwọn room tó máa ń tó tóbi yẹn, wọ́n gbé bẹ́ẹ̀dì síbí, wọ́n gbé bẹ́ẹ̀dì síbí. Àwọn àbáláyé yẹn bí àwọn, ah, ọlọ wọn ti bà yí àwọn sister wa jẹ́ torí owó. Ó ní Wùnmí ti jẹ ọjà, ọmọ Ìyábọ̀ Òjó náà ti jẹ ọjà, Priscilla, àwọn méjèèjì wọ́n ti jẹ ọjà, wọ́n ti wá weak, wọn mọ nǹkan tó ń ṣe mọ́. Wọ́n ní báwọn yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní to sáfù lórí wọn nìyẹn. Wọn àwọn mẹ́rin ló to sáfù lórí Wùnmí, àwọn méjì to sáfù lórí Priscilla ọmọ Ìyábọ̀ Òjó. Ó ní ìjà mọye oyún tí ọmọ Ìyábọ̀ Òjó tó ti gbọ̀n dànù. Ó lóun kàn, ó lọ́mọ yẹn, ó lànà ọmọ yẹn kàn ṣe òun ni pé tó bá di àsìkò tó ń wá ọmọ, Ọlọ́run kọ́lọ́run jẹ́ kó rí ọmọ bí. Àìmọye oyún tó ti gbọ̀n dànù. Ó ní gbogbo àṣírí wọn òun ló wà lọ́wọ́ àwọn. Ó ní fídíò yẹn ni wọ́n jù sí Mohbad, ó ló wá trigger anger Mohbad. Ó ní bí Mohbad ṣe fi fídíò yẹn hàn Wùnmí, òun lọkàn Wùnmí ò ti balẹ̀ mọ́. Ó ní ṣé kò yà wá lẹ́nu pé kí ló lè máa mú Wùnmí tẹ̀lé Mohbad lọ sí show? Ó ní gbogbo ìjà tó ń jáde pé ó ṣàfẹ́ gba fóònù yẹn lọ́wọ́ Mohbad, ó fẹ́ delete nǹkan tí ó wà ń bẹ̀. Ó ní reason tó ṣe ń tẹ̀lé lọ sí show nìyẹn, pé ọ̀dà kí ni nǹkan tí Wùnmí fẹ́ lọ ṣe ní show? Kí ni ò bá ṣẹlẹ̀ tó fẹ́ mú Wùnmí tẹ̀lé Mohbad lọ sí show? Ó ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó ní ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ó ló sàn wá gbogbo ọ̀nà láti mú fóònù yẹn láti delete ẹ̀. Ó ní Mohbad ò jẹ́ kó rí fóònù yẹn mú. Ó ní torí ẹ̀ ló ṣe tẹ̀lé Mohbad lọ sí show, tíjà yẹn tún bẹ̀rẹ̀ láti show. Oníjà yẹn gan-an ló break wọn ẹ̀, òun ló stop wọn lórí Third Mainland Bridge, tí Mohbad sọ wípé òun máa sọ Liam sínú omi, pé òun ò kí ẹni tó bá tiẹ̀ ní. Oníjà yẹn ló le gan.
Ó nígbà tí Wùnmí rí i pé a kò sọ́nà àbáyọ lórí kìíní mọ̀ pé Mohbad máa lead àṣírí síta, pé ó máa tú àṣírí síta, òun ló yẹ pé ńgbà tó dé ilé, òun ló ṣe lo plan B tó ṣe gbẹ̀mí Mohbad. Ó lóun lè bá wa bẹ́ẹ̀ tiẹ̀. Ó ní tí Wùnmí bá sọ pé irọ́ lòun pa, ó ní kó sú òun, ó ní kó pe òun lẹ́jọ́. Ah, ẹ̀yin lólùfẹ́ mi, ẹ ò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹni títí ẹ ti bàjẹ́ kò ní bá ti ń jẹ́ lágbára Èdùmàrè. Ẹ jọ, ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Ẹ bá mi subscribe bẹ́ẹ̀ ṣe ń wò mí yẹn, ẹ bá mi subscribe. Ṣé mo sọ fún yín? Mo ní kẹ́ ẹ máa bá mi ká lọ, àṣírí sì pọ̀ tó máa tú. Ẹ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Wọn ò já owó yín, Ọlọ́run, wọn ò já owó yín. Kẹ́ ẹ dẹ̀ follow mi, ẹ kẹ́ ẹ dẹ̀ bá mi share fídíò yìí. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí fáǹfààní àwọn tí wọ́n mọ nǹkan tí Starboy sọ, fáǹfààní àwọn tí wọ́n mọ reason tí Wùnmí ṣe ń wá fóònù yẹn by force by fire. Ìdí ènìyàn o, ìhòòhò Wùnmí ló wà ń bẹ̀. Tẹ́ bá tiẹ̀ gbọ́ bí Starboy tiẹ̀ yìí sọ, ó ní kíní òun rí pàǹpàpàǹpà, ó wá dúdú họ́họ́họ́. Mo ní, "Starboy, má di wá létí, ọmọ school ṣì là wa, má di wá létí." Ó ní kíní òun náà tiẹ̀ fine, ó wá rí pàǹpàpàǹpà, ó wá dúdú họ́họ́họ́. Ah, Olúwa o! Ah, níbo náà ti báyé àwọn sister wa jẹ́ dé látàrí pé wọ́n ń wá owó iná? Ẹ wo bọ́n ṣe ń yẹ̀yẹ́ ara wọn káàkiri. Ẹ wo ibi tí Wùnmí wàá bá gbèsè ayé ara ẹ̀ dé. Ẹ abájọ tí Ìyábọ̀ Òjó tí ò lè tú àṣírí Wùnmí, tó ń support Wùnmí, ó nítorí wípé Starboy ló sọ bẹ́ẹ̀ o. Ó ní Ìyábọ̀ Òjó pé wọn bí dáa kó tú àṣírí Wùnmí. Ó nítorí pé kí ni? Àṣírí ọmọ Wùnmí, àṣírí ọmọ Ìyábọ̀ Òjó, àmì àṣírí ọmọ Ìyábọ̀ Òjó ó wà lọ́wọ́ Wùnmí. Ó ní tí Ìyábọ̀ Òjó bá kọ̀ǹkọ̀ pẹ̀lú Wùnmí, ó ní Wùnmí náà máa tú àṣírí gbogbo nǹkan tó wọn àtọmọ ẹ̀ jọ ń ṣe. Abájọ tó ń takù Naira Marley, tó wọ́n ní Naira Marley náà ó ti jẹṣẹ́ ìyá, ó ti jẹṣẹ́ ọmọ. Ṣé ẹ ti rí pé gbogbo wọn, wọ́n kàn ń ṣòṣì bí ẹran tó ṣẹ́wó ni? Ah, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ó wà very important. Ẹ bá mi share. Ṣé wọn pé mi ò kì í máa ń like kí n máa sọ̀rọ̀ jù? Mo máa ń lọ straight to the point ni. Ẹ kí ni kan jẹ, mo máa ń lọ ni, èmi máa ń gé ni pé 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 tí ọ̀rẹ́ fi máa yé gbogbo wa, tẹ́ ẹ fi máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé ẹ ti rí ìdí tí Ìyábọ̀ Òjó tí ò fi lè tú àṣírí Wùnmí? Àṣé àṣírí Priscilla ó wà lọ́wọ́ Wùnmí. Ìyábọ̀ Òjó dẹ̀ ń bẹ̀rù pé tóun bá tú àṣírí Wùnmí, Wùnmí náà táṣírí Priscilla. Ṣé ẹ ti rí? But kò wá sígbà táṣírí ò ní tú. Ṣe bá ṣírí náà ló ń tú yìí sí? Sábà yìí ní tóun bá tún gbọ́ pé Wùnmí ó tún yàkàyàkà bàbá Mohbad, àbó sọ̀rọ̀ sí bàbá Mohbad, àwọn bàbá Mohbad jà, ó ní òun máa gbé kinní yẹn sórí afẹ́fẹ́ sìn. Ó ní àwọn sì ń tọ́jú ẹ̀ ni, àwọn sì ń tọ́jú ẹ̀ ni. Ó lóun kàn gé fáwọn èèyàn pé ohun tó fàjà wọn nìyẹn, pé òun dẹ̀ bá bẹ́ẹ̀ tiẹ̀ 100%, Wùnmí ló gbẹ̀mí Mohbad, kò sáàní àní bẹ́ẹ̀, Wùnmí ló gbẹ̀mí Mohbad. Ó ti rí i pé àṣírí yẹn máa tú, kí àṣírí yẹn má bàa against ẹ̀. Ó nígbà tí Mohbad jáde láyé tán, tẹ́ bá rántí pé Darosha ó mú fóònù yẹn fún ìyá Mohbad. Ó ní ẹ wo bí Wùnmí ṣe ń wá fóònù yẹn, wọ́n ló ń wá fóònù yẹn kíkan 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 until tó trace fóònù yẹn dé ọ̀dọ̀ ìyá Mohbad tí ó fi mú fóònù yẹn. Kí ló wà nù fóònù yẹn? Àṣírí ẹ̀ ló ti tú yẹn, àṣírí ẹ̀ ló ti tú. Ẹ jẹ́ ìlú ìfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí, kéde bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Ẹ jọ, ẹ tẹ subscribe button, kò ná yín ní nǹkan kan. Kí mo sọ fún yín pé àṣírí sì pọ̀ tó máa tú. Ẹ tẹ subscribe button, kò ná yín ní nǹkan kan, kò já yín lówó, kẹ́ ẹ lè máa gbọ́ more more information. Àṣírí fóònù tí Wùnmí ń wá lọ́wọ́ Mohbad nìyẹn o. Wọ́n ní Wùnmí ló wà ń bẹ̀, wọ́n ní ìhòòhò Wùnmí ló wà ń bẹ̀ níbi tó gbé tí ń kò lábò, ó kò lábò, ó kò, ó kò, ó kò, níbi tó gbé tí ń kó fún wọn náà. Mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń to tọ́nù lórí ẹ̀ka yín májì, torí pé àwọn owó yìí náà ẹ torí pé àwọn owó yìí náà, wọ́n wá fi ọjà balẹ̀ ayé wọn jẹ́. Wọ́n ti fún wọn lọ́jà jẹ mú, wọ́n ti jẹ ọjà yó, wọn ò mọ nǹkan tó ń ṣe mọ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n bálabàla rádaràda. Can you imagine? Àìmọye ayé àwọn sister wa tó ti bàjẹ́ bẹ́ẹ̀ o, nítorí pé wọ́n ń wá owó. Ah, lágbára Èdùmàrè, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí báyìí, ẹ ò ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹni títí ẹ ti bàjẹ́ kò ní ba ti yín jẹ́. Àwọn ọmọ yín, wọn ò ní kó sọ́wọ́ o, wọn ò ní bọ́ sọ́wọ́ lọ́wọ́, wọn ò ní tẹ́nítìkà lágbára Èdùmàrè. Ẹni tó máa ba tiwọn jẹ́ kò ní pàdé wọn, kò ní mọ̀ wọn lágbára Èdùmàrè. Ah, ẹ̀yin olólùfẹ́ mi, mo tún padà bọ̀. Ànádà àṣírí ó tún bọ̀ lọ́nà. Ẹ máa fojú sọ́nà, ẹ máa fojú lẹ́kọ̀ọ́, ẹ máa retí mi. Mo tún padà bọ̀, àṣírí ńlá ó tún bọ̀ lọ́nà. Ire o.